Olórí Nàìjíríà, ẹ bẹ̀rù Allah.
Ìlú Nàìjà lólódodo tí ń kú sípò àṣẹbí. Kò sóúnjẹ ní Nàìjíríà, ìlú bàjẹ́ tán ọ̀rọ̀ Ìjẹ̀ṣà. Tó yẹ ká pàtì ká gbé síbi kàrà.
Ẹni tó láre o.
Olórí Nàìjíríà, ẹ bẹ̀rù Allah.
Àyìnbí bisimilá, owó ní kókó ọmọ wa nílọrin ajá kan bí ọkọ arábù ọmọ àmàdò. Mo sọ tẹ́lẹ̀ wípé màmá tó bí mi ló ń kọrin, mo dá dúró kàdírẹ́sì má pọ̀jù lẹ́tà lọ́rọ̀ Jẹ̀ṣà. Ó ti lọ sódò tẹ́lẹ̀, ọmọ Nàìjà, kí ló tún dé o? Princess, kí ló tún dé tó fi wá jẹ́wọ̀n lẹ́ràn Jẹ̀ṣà lọ?
Ìlú Nàìjà lólódodo tí ń kú sípò àṣẹbí. Kò sóúnjẹ ní Nàìjíríà, ìlú bàjẹ́ tán ọ̀rọ̀ Ìjẹ̀ṣà. Tó yẹ ká pàtì ká gbé síbi kàrà lórí. Olórí Nàìjíríà, ẹ bẹ̀rù Allah.
Tí wọ́n bá fẹ́ da irú ẹjọ́ yẹn lọ́nà tó dẹ̀ tọ́, kì í ṣe bàbá Ìjẹ̀ṣà nìkan ni ó lọ sẹ́wọ̀n. Princess kan ó yẹ kó tẹ́wọ̀n ò tó rókù díẹ̀ káàtó. Gbogbo adájọ́ agbẹ́bí fàrẹ̀ ọlọ́run òyìn o.
Ìlú Nàìjà lólódodo tí ń kú sípò àṣẹbí. Kò sóúnjẹ ní Nàìjíríà, ìlú bàjẹ́ tán ọ̀rọ̀ Ìjẹ̀ṣà. Tó yẹ ká pàtì ká gbé síbi kàràgbẹ́ lórí. Olórí Nàìjíríà, ẹ bẹ̀rù Allah.
Àwọn òpònú o, àwọn òpònú wọn ní mò ń gbé sẹ́yìn ìbàjẹ́ rárá. Ẹ̀yin kò rí bẹ́ẹ̀, ìwọ gan fi iná jòrà rẹ̀ wò náà rẹ̀ kó tó fi iná tó ń wò jẹ́ ní kejì rẹ̀. Ìta ló ṣe ẹ dákun ẹ dàbọ̀ òtítọ́ bẹ̀ dànà òun dà.
A ò rí.
Ṣáì irọ́ lẹ́ ń pa ẹ ló ti ṣe tẹ́lẹ̀ tẹ́nìkan ò rí. Kí ló wá dé ìgbà tó ń ṣe yẹn tẹ́lẹ̀ tẹ́ ò kì bò sí ẹ sọ fún wa. Ṣé bàbá Ìjẹ̀ṣà ló jábàálẹ̀ ẹ̀ ní? Ẹ fẹ̀sìn tán ní torí bọ́ ọmọ yín lẹ́sìn kò ní fojúlẹ̀ fún. Kò tẹ̀ jọjú torí princess tọ́mọ ń gbé ọ̀dọ̀ rẹ̀ rè. Ìṣekúṣe tó fi sílẹ̀ lọ́ máa ń ra wọlé princess. Ọ̀rẹ́ Ìyàbọ̀ ẹ̀ má bàlújẹ́.
Ìlú Nàìjà lólódodo tí ń kú sípò àṣẹbí. Kò sóúnjẹ ní Nàìjíríà, ìlú bàjẹ́ tán ọ̀rọ̀ Ìjẹ̀ṣà. Tó yẹ ká pàtì ká gbé síbi kàràgbẹ́ lórí. Olórí Nàìjíríà, ẹ bẹ̀rù Allah.
Ẹ̀yin bàbá Ìjẹ̀ṣà, ẹkú ti kọ́gbọ́n, ọlọ́run àlà àṣọ ẹ̀wà lẹ́wọ̀n tá ló ṣe yẹn ó burú tó bá jẹ̀bẹ̀ ọlọ́run rínú torọ́ kan rẹ̀ nìkan ló lè mọ́ òun ṣókùnkùn ọlọ́run lóye tó bá jẹ́ lòtítọ́ ló ṣe àforíjì ní kó tọrọ orúkọ ẹ̀ ní ló ṣáájú wúrà àti fàdákà lọ torọ́ ọlọ́run nìkan ló pé tán o. Àgbàkọ́ lọ́hùn nìkan ló pé tán, kò sẹ́ni tí ò mọ̀ láṣìṣe kábẹ́ lọ́hùn ìlà yìí dákun kó bá wa pa àṣìṣe wa rẹ́.
Ìlú Nàìjà lólódodo tí ń kú sípò àṣẹbí. Kò sóúnjẹ ní Nàìjíríà, ìlú bàjẹ́ tán ọ̀rọ̀ Ìjẹ̀ṣà. Tó yẹ ká pàtì ká gbé síbi kàràgbẹ́ lórí. Olórí Nàìjíríà, ẹ bẹ̀rù Allah.
Ọlọ́run àtẹ́jọ́ yẹn dá gbogbo ọmọ Nàìjà o.
Àtẹ̀jọ́ yẹn dáadáa mo mọ̀ yẹn.
Lórí Ìjẹ̀ṣà pẹ̀lú princess tí ẹ.